لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وقدوتنا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أمسينا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبينا إبراهيم حنيفا مسلما وما كان من المشركين. اللهم ما أمس بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك، فلك الحمد ولك الشكر. Adúpẹ́ fún Allah, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ọpẹ́ tọ́ sí. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti àánú àti ìbùkún fún aṣáájú wa, àyànfẹ́ wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Allah kí ó máa bá, kí ó sì máa bá àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà títí fi kan gbogbo àwọn ẹni tí wọ́n máa tọpasẹ̀ rẹ̀ ní ti òdodo fi di ọjọ́ alkiyama. Àdápadà orí ọpẹ́ àti asọ́láàt kí ọba adédọ̀bà Allah kọ́mṣẹ́ yìí ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Akíra wa pé kákàbọ̀ sí ètò wa ní alẹ́ tèní lérí Ad-Dawli TV, níbi tí a ti gbé máa ń bára wa sọ̀rọ̀ nípa at-tawhid. Eléyìí náà ni ìṣe Allah subhanahu wa ta'ala láṣo, léyìí tí ń jẹ́ ohun tí ó pàtàkì jùlọ ní inú ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn wa. Ibi tí a wá bọ́rọ̀ dé, òun náà ni níbi tí a ti gbé ń ṣàlàyé fara wa nípa àwọn oríṣiríṣi tawhid tó wà. A ti ṣàlàyé nípa tawhid ar-rububiyya, a sì ti ṣàlàyé nípa tawhid al-uluhiyya. Eré al-uluhiyya ìbáyìí, eléyìí náà tó túmọ̀ sí pé ká fi ìbádà fún Allah nìkan ṣoṣo, léyìí tí a ń bá láyé bọ̀ fara wa, tá a wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé nípa àwọn muqawimat, láwọn kan tó gbé tawhid uluhiyya tó gbé dúró, pàtàkì jùlọ tó gbá àwọn májẹ̀mú méjì kàbáwọn ìpìlẹ̀ méjì tí ó sásábẹ́ tawhid uluhiyya ìbáyìí tó gbé dúró. Tá a bá gbàgbé gẹ́gẹ́ bí àwọn ìpìlẹ̀ méjì tó jẹ́ àwọn májẹ̀mú méjì tó gbé tawhid uluhiyya dúró, òun náà ni pé gbogbo ìjọsìn wa, á kírun ni, á gbàwẹ̀ ni, á ṣàdúà ni, á dùnran ni, á ṣe ìlérí kan ni, a gbọ́dọ̀ fi fún Allah subhanahu wa ta'ala nìkan, a gbọ́dọ̀ fi fẹ́ lòmíì. Elékejì, gbogbo àwọn èyí tó jẹ́ ìbáàdà wa tá a bá ṣe, ó gbọ́dọ̀ dálé lórí muwafaqatan lima amara Allahu bihi, ay lima amara bihi Allah. Ó gbọ́dọ̀ wà lérí ohun tálọ̀ tó pa wá láṣẹ rẹ̀, kàbí ohun tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó pa wá láṣẹ rẹ̀. Ní tó túmọ̀ sí pé gbogbo ìbàdàt, gbogbo ìjọsìn tí a bá fẹ́ ṣe, tí a bá rí ẹ̀rí fún nínú Al-Qur'an, a bá sì rẹ́rí fún nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́dọ̀ jìnnà sí ni. Gbogbo ìbàdàt tá a bá ti rẹ́rí fún nínú Al-Qur'an, tá a rí ẹ̀rí fún nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, kì í ṣe ohun tí yẹn ṣe, kì í ṣe ìbádà mọ́, kì í ṣe ìjọsìn mọ́. Olú ẹ̀ tí ń ṣe fẹ́ ló ti ń ṣe kàn mí nìyẹn. Kálọ̀ subhanahu wa ta'ala kí ó ṣàtọ̀nà wa jù báyìí lọ. Ní èyí tó ajá àwọn mùkọ̀wémọ́t tó gbé àwọn ìpìlẹ̀ méjì báyìí tá a sọ ibà tó gbé dúró, ní àkọ́kọ́ tá a ti ṣàlàyé fara wa, òun náà ni al-ikhlas. Gbogbo ń tá a bá ṣe, ká máa ṣe nítorí ti Allah subhanahu wa ta'ala, ká máa ṣe léyìí tí ó máa bá ìfẹ́ Allah tó máa bá mu, ká máa ṣe nítorí nǹkan míì, a ti ṣàlàyé ẹ̀. Bákan náà àtawakkul, ká gbára lé Allah subhanahu wa ta'ala lérí gbogbo ọ̀rọ̀ wa, ká sì má gbára lé kankan lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Ẹlẹ́kẹta, òun náà ni pé ká nífẹ̀ẹ́ Allah ju gbogbo nǹkan lọ. A tún gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ kankan kó gba wájú fún ìfẹ́ Allah subhanahu wa ta'ala, àti ṣàlàyé ẹ̀. Èyí tó wá jẹ́ ẹlẹ́kẹrin, òun náà ni léyìí tó jẹ́ ìbẹ̀rù àti ìran kan. A gbọ́dọ̀ máa bẹ̀rù kankan, Allah nìkan là ń bẹ̀rù, a kì í bẹ̀rù kan mi lẹ́yìn Allah. A sì gbọ́dọ̀ máa ní ìrètí lára kankan kàbí ìran kan lára kankan, ọba adẹ́dọ̀ọba Allah náà là ń ran kan sí.
Òun náà la ṣe kí òun náà la ran kàn sí, àgbọ́dọ̀ máa ran kàn sí nǹkan kan àyàfi Allah subhanahu wa ta'ala. Àti ṣàlàyé eléyìí náà fún ara wa. Bákan náà, a ní nínú àwọn nǹkan tó gbé tawhid uluhiyya pàtàkì jùlọ àwọn ìpìlẹ̀ méjì tó sásábẹ̀ ta ṣàlàyé nísìn. Èyí tó jẹ́ ẹlẹ́karùn-ún náà ni as-sabr, òun náà ni sùúrù. Sùúrù alákọ̀ọ́kọ́ níbi àwọn ìwà ẹ̀ṣẹ̀, ká ṣe sùúrù, ká má débi ìwà ẹ̀ṣẹ̀, ká má fara wá sùúrù, ká má ní àtẹ̀mọ́ra láti lè má débi tí Ọlọ́run bá wa Allah tó kọ̀ fún wa. Bákan náà, ká sì máa ṣe sùúrù lérí àtọ̀át nígbà tá a bá fẹ́ ṣe ìbádà fún Allah, ká máa farabalẹ̀, ká má máa kánjú. Bákan náà, nígbà tí àdánwò bá dé, ká máa ṣe sùúrù. Gbogbo eléyìí báyìí náà nínú àwọn nǹkan tó gbé àwọn ìpìlẹ̀ méje tawhidul uluhiyya dúró ni. Èyí tó jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́fà, òun náà ni ashukr walhamd, ìmoore àti ẹ̀yìn àti ọpẹ́. Ká mọ̀ pé Allah nìkan náà láṣẹ kí ni láàfi gbogbo àwọn kan báyìí láàfi fún, a gbọ́dọ̀ fún fẹ́lòmíì àyàfi Allah subhanahu wa ta'ala. Èyí tó jẹ́ ẹlẹ́keje níbi tí a ti gbé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lénìí, tí ń jẹ́ ẹlẹ́keje àwọn nǹkan tí ó mú àwọn ìpìlẹ̀ méjì tá a sọ ibà tó mú dúró, òun náà ni ẹlẹ́keje tí ń jẹ́ al-ghira wal-ghadabu lillah. Bàbá jowú, á jowú nítorí ti Allah, bàbá sì tún bínú náà, á bínú nítorí ti Allah subhanahu wa ta'ala. Ìjòwú wa ó gbọ́dọ̀ máa jẹ́ nítorí ti ọba náà, a sì gbọ́dọ̀ máa bínú nítorí ti ọba náà. Gbogbo eléyìí báyìí ó sásábẹ́ tawhidul uluhiyya pàtàkì jù àwọn ìpìlẹ̀ méjì. Ká má gbàgbé àwọn ìpìlẹ̀ méjì tá a sọ fara náà ni pé gbogbo ohun tí ń jẹ́ ìbàdàt, Allah nìkan là ń fi fún. Ohun tí a sì ń pè ní ìbàdàt, ká mọ̀ pé ó gbọ́dọ̀ dálé lórí ohun tọ́lọ̀ bá ní ká ṣe, ohun tánàbí ní ká ṣe. Gbogbo ohun tá a bá ti rí ẹ̀rí kan fún tá a fẹ́ máa ṣe gẹ́gẹ́ bí ìbádà, kì í ṣe ìbádà o, ìranu ni o, wàhálà kan dára kan ń làágùn lásán ni, kò ní ẹ̀san kan tá a gbà, ó tún mọ̀ kọ ẹ̀ṣẹ̀ fún wa ni. Torí ìpìlẹ̀ tí ń jẹ́ ti ìbádà, gbogbo ohun tá a bá ti pè ní ìbádà, ìpìlẹ̀ rẹ̀ kí ni? Òun náà ni tawqifiyya. A gbọ́dọ̀ rí ẹ̀rí látọ̀dọ̀ Allah, kàbí ká rí ẹ̀rí látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà ló túmọ̀ sí pé àwọn ìṣesí kan wà, kàbá àwọn kankan wà táwọn èèyàn tí wọ́n máa tọ́ka wa sí gẹ́gẹ́ bí àwọn nǹkan ìjọsìn tí ò sì í ṣàrẹ̀. Nígbà tá a bá ti rẹ́ẹ̀rí fún ìjọsìn, ká gbọ́dọ̀ jìnnà sí ni. Lápèyè tá a bá rí nǹkan lẹ́yìn tó bá sọ pé tó àsùbá pé méjì tá a mọ́ kí yẹn ó kéré, pé ká bẹ̀rẹ̀ sí kí mẹ́rin ṣáàkì ànílè kí, nítorí pé àrí ẹ̀rí fún. Èwo la rẹ́ẹ̀rí fún? Méjì la rẹ́ẹ̀rí fún, méjì náà la sì mọ́ kí títí ayé fi parẹ́. Bẹ́ẹ̀ náà bákan náà tí nǹkan bá dìde léde ní sí pé tó pé àwẹ̀ tá a máa ń gbà yẹn 30 ọjọ́, pé 30 ọjọ́ ni ó kéré, ká sọ di 40 ọjọ́, kàbí ká sọ di oṣù 2, ṣáà gbà lọ́wọ́ ẹ̀, àní gbà lọ́wọ́ ẹ̀. Kí ló dé tá à ní fi gbà lọ́wọ́ ẹ̀? Kò sí ẹ̀rí fún. Èwo lẹ̀rí wà fún? Oṣù kan náà ni. Bẹ́ẹ̀ náà bákan náà ájì, bẹ́ẹ̀ yẹn bá sọ ká lọ lọ ájì ní oṣù Ramadan ní ká lọ ṣe ájì ní oṣù Ramadan, ṣé á gbà wọlé fún àní gbà wọlé? Nítorí pé kí ni? Kò sí ẹ̀rí pé à ń ṣe ájì nínú oṣù Ramadan. Umra la mọ̀ pé a máa ṣe nínú oṣù Ramadan, ṣùgbọ́n ájì kì í ṣe nínú oṣù Ramadan, oṣù ájì la ṣe ájì. Gbogbo ohun tó ti jẹ́ nǹkan ìbáadà, tàbí kì í ṣe rẹ̀ kí nǹkan wá ní ká lọ pa nǹkan kan fún nǹkan mi lẹ́yìn Allah, pé ká lọ pa kan síwájú òòṣà kan, kàbí ká lọ pa kan sí etí sáré ṣéwù kan, kàbí ká lọ pa kankan sí inú igbó kan, kàbí sáyè kan. A rí pé eléyìí báyìí ó ti ń ṣe kí ni? A ti ń gbé ẹ̀tọ́ Ọlọ́run bá a ti ń gbé fún nǹkan mi. Kàbí kìí ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ burúkú kàbá àwọn ìsọkísọ kan tí a máa gbọ́, ẹ̀rí gẹ́gẹ́ bí kí a sọ pé nísìn ara yàn ò yá, kàbí àlìjẹ̀nú bá yàn jà, ẹ̀rí ká wá sọ kí ẹ máa lọ pẹran, ẹ̀rí kí ẹ máa lọ pẹran, pé ká lọ pẹ pé ẹ̀rí ń fọyàn nísìn, a wá sọ pé tó kó lọ pẹran dúdú, kàbí kó lọ pẹran pípa, kàbí kó lọ pàdé dúdú, kàbí kó lọ pàdé pípa. Wàláhì ìṣìnà ni o, ìṣìnà, nítorí pé eléyìí nìyẹn ìfimájẹ̀mú sérí kólọ̀, ìgbé kólọ̀ wá pé kólọ̀ báyìí ló pa kí nǹkan tí ń ṣe ẹ́ kó tó lè lọ, ń bọ́ ló ti gbé rí. Kò sí ẹ̀rí fún Al-Qur'an, kò sí ẹ̀rí fún nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ń bọ́ ló ti gbé wá rí. Ó túmọ̀ sí pé eléyìí ni kì í ṣe ìbáàdà. Ìbáàdà à ń rí ẹ̀rí fún ní ká tó ṣe. Nígbà tí ẹ̀rí ó bá Islam gbé sàárà kalẹ̀ pé ẹ ṣe sàárà, sàárà tó ní ká ṣe kò wá fi kó lọ sí, kò sọ pé tá a bá fẹ́ ṣe sàárà afọ́jú la gbọ́dọ̀ fún, torí pé wọ́n sọ wá pé ẹran yìí báyìí tó fẹ́ pa ò, wọn náà gbọ́dọ̀ jẹ́ mbẹ̀, pé tó bá pa kó lọ báyìí ló pa, tó bá sì pa àwọn afọ́jú ní kò lọ́wọ́ kó pín fún wọn, kàbí kìí ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọn ò ní bàbá láyé mọ́ àwọn ní kò lọ́wọ́ kó pín fún wọn, kàbí kìí ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọn ò ní ìyá láyé mọ́ ní kò wá kó pín fún wọn, kàbí kìí ṣe bẹ́ẹ̀ àwọn ẹni tọkọ ti kọ́ lẹ̀ tọkọ ò béèrè wọn mọ́ òun ní kò lọ́wọ́ kó pín fún wọn. Láwọn ìsọkísọ àwọn ìròrí tó jẹ́ ìròrí àṣìtọ́n.
Táṣìtọ́nù tí ó máa rọ sí ọpọlọ àwọn èèyàn, táwọn èèyàn máa fi àsọra wọn di bàbàrà, wọ́n máa sọra wọn di nǹkan tí wọ́n sì ṣe kan, tí wọ́n sì ṣe kan. Àwọn du'at ala abwabi Jahannam, àwọn olùpèpè tí wọ́n ń pèpè sójú ọ̀nà jahannama, tí wọ́n ń pèpè sójú ọ̀nà iná tí Ànábì ti ṣàlàyé fún wa. Èrò kọ́ ni ẹ̀sìn, èrò kọ́ lẹ̀sìn. Àwa ni kí á kíyèsí ra wa pé kí là ń ṣe, kí là ń tẹ̀lé, ehun tá a gbé kalẹ̀, kí là ń tẹ̀lé náà ní ká wò. Ṣé ìṣesí wa, ìgbésí wa ṣàfihàn tẹ̀lé ti Ànábì, ṣàfihàn tẹ̀lé tọlọ́wọ́n bá wù ṣe? Gbogbo tó bá ti jẹ́ ìbáàdà, inú ẹ̀ náà ni ká dùn nǹkan, ká dùn nǹkan ni àìdùn fún nǹkan míì, Allah nìkan la dùn nǹkan fún. Nísìnyí tó bá ti wá di pé a ṣe sàárà, ọ wá kan pé kó lọ báyìí la gbọ́dọ̀ ṣe, kàbí kìí ṣe bẹ́ẹ̀, èèyàn báyìí la gbọ́dọ̀ ṣe fún. Májẹ̀mú tá a fi sí ni tẹ̀sírí ni a ti ń fi òfin sínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ńbó láti gbé rí? Ńbó láti gbé rí? Láàmínà nàbí, ànábì kan ló tọ́ka rẹ̀ fún wa. Wà láàmínà alukur'an, ẹ̀ ní nínú alukur'an, ńbó láti gbé wá rí? Ńbó láti wá rí? Kò síbi kan tó kúrò tí ìbá ṣe pé ọwọ́ àṣetọ́n, ọwọ́ jínù ni. Náà lẹ́fi rí pé ìṣesí báyìí kò yàtọ̀ sí ìṣesí àwọn oníṣègùn, àwọn babaláwo. Torí pé tó bá lọ́dọ̀ babaláwo pé nǹkan báyìí ṣe ẹ́, nǹkan báyìí ṣe ẹ́, òun ni ó padà júwe pé tó yóò ju, yóò fi májẹ̀mú sínú sàárà tó fẹ́ ṣe fún ọ pé lọ́wádìí ẹ̀ dúdú wá, kàbádìí ẹ̀ funfun, kàbádìí ẹ̀ pípa, kàbí ẹran kó lọ báyìí, lọ́ọ́ ṣe kíní báyìí, kíní báyìí. Ẹ rí i pé ìṣesí ni kò ní yàtọ̀ sí tààtà. Àwọn babaláwo ni kí làwọn babaláwo ń lò? Àlìjànnú ló ń lò. Bẹ́ẹ̀ náà bákan náà àwọn aṣọ̀ṣọ́ mọ́wọ́ bàtà, àwọn celeste, ẹ rí i pé àwọn náà irúfẹ́ àwọn kan báyìí náà làwọn náà ń júwe. Ìpìlẹ̀ kan náà ni, bí ìpìlẹ̀ bá ti jẹ́ kan náà, la farqa bayna, ẹ̀ ní rí yàtọ̀ kan bẹ́ẹ̀. Man tashabbaha bi qawmin fahuwa minhum. Bí ẹ̀ bá ti fi ìṣesí fi jọjọ kan wà láàrin ìjọ náà ni, kò sí ibi tí ìròyìn báyìí ti gbé kúrò. Tó bá yẹ pé ọ̀nà máa ń bẹ mẹ́ níbi pé erin fọ́ wa, á lọ pẹran, ẹ̀dọ̀ ń dùn wá, á lọ padìyẹ, tọ́nà bá wa mẹ́ ni, tí ó dẹ̀yìn lójú pé ànábì ó gbé nǹkan bẹ́ẹ̀ pamọ́ fún wa sallallahu alayhi wa sallam? Ànábì ò lè gbé pamọ́. Ànábì tó yẹ pé ó wù Allah, wọ́n sàṣì àṣàṣì mu, tánàbì ṣe bí 40 ọjọ́ ní dùbúlẹ̀ tí fi ń ṣàdúà, gẹ́gẹ́ bí aláìsà ti sọ dáa wà dáa wà dáa, àdúà lànàbì ń ṣe sallallahu alayhi wa sallam. Ọ̀nà wa wà mí pé káwá dúnran tánàbí ó lè fìdìdì, ànábì ò ní ṣe ká lọ pẹran pípa, ká lọ pẹran dúdú, ká lọ padìẹ dúdú, ká lọ padìẹ pípa. Ká ṣọ́ra o. Eléyìí báyìí jẹ́ ìṣesí kan tí ó dáa, ìṣesí burúkú ni o. Àṣetọ́n yóò máa dẹ wá, yóò máa fi àwọn ìròrí burúkú ní sọ́pọlọ àwọn ọ̀kan. Ẹ rí i pé àwọn tí wọ́n máa polongo àwọn kan yìí báyìí, àwọn aláìmọ̀kan ló tètè máa ń jẹ́. Torí pé àṣetọ́n fẹ́ràn ibi tó bá jẹ́ òfo, ibi tó bá wà tí kankan ò síbẹ̀, tí ó rọ̀ nǹkan síbẹ̀ tí ó kún dáadáa, yóò lè fi máa rí ẹni bẹ́ẹ̀ lò. Kálọ̀ subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, àwa ní ká fura, àṣetọ́nù yóò máa rọ ìrọ̀kírọ̀ sọ́pọlọ fáwọn èèyàn. Àwọn yóò máa gbé ìní jáde. Tó bá gbé jáde, àṣetọ́nù yóò máa lọ dí àwọn èèyàn mọ́lẹ̀. Àwọn àlìjẹ̀nú máa lọ dí àwọn èèyàn mọ́lẹ̀. Wọ́n máa lọ fi ìrújú àìsàn sára àwọn èèyàn. Tó bá ti wá dọ́dọ̀ àwọn èèyàn yìí báyìí, wọ́n máa tú wọn lẹ̀. Ìṣesí ni kò jù bẹ́ẹ̀ náà lọ o. Àwọn àlìjẹ̀nú máa lọ dí àwọn èèyàn mọ́lẹ̀ látara pé kí ni kí wọ́n lè máa darí èrò lọ sọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀rù bá sì ti wá dọ́dọ̀ wọn ni, àwọn táwọn dè mọ́lẹ̀ tó jẹ́ àwọn tí mọ́ ni wọ́n lẹ, tí wọn ò lẹ́sìn. Ẹ̀yin náà rí pé ẹ wo àwọn tí wọ́n gba àwọn kan yìí báyìí gbọ́ pé ẹ lọ pàdé ẹ dúdú, ẹ lọ pàdé ẹ pupa, ẹ wo ìran wọn. Ẹ rí pé àwọn tó yẹ pé wọ́n múra bí ẹni tí ò múra ni, wọ́n máa fọyán lẹ̀, wọ́n máa fi bàdí lẹ̀, wọ́n máa fi gbogbo ntọ́lọ́ fi ṣe kíní fún wọn, wọ́n máa fi gbogbo ẹ̀ lẹ̀. Wọn ò mójútó ẹ̀sìn. Àwọn tí ò ní kírun lásìkò ni, tí wọn ò ní mójútó kankan. Àwọn tí ó máa rush lọ nìyẹn. Ó jẹ́ pé àwọn faible d'esprit, àṣìtọ́n, àlìjẹ̀nú yóò máa darí àwọn, yóò máa lọ di wọn mọ́lẹ̀, yóò máa darí wọn sọ́dọ̀ àwọn ẹni bẹ́ẹ̀. Tó bá ti wá débẹ̀, tó bá sọ pé ẹ lọ́pọ̀ ẹran, nǹkan àlìjẹ̀nú retí náà nìyẹn, yóò wá yọwọ́ kó la rẹ̀. Ó wá ṣe wípé pé ó mọ̀ kan kí ló mọ̀, wàláhì òfo ni, òfo ni o. Eléyìí náà ló túmọ̀ sí pé gbogbo àwa tí à ń lọ sí Da Silva ní 13 février, òfo níbẹ̀ o. Kò sí kankan tó wà mẹ́, kò sí kankan tá a fẹ́ lọ gbọ́. Ànù ni, ànù tí ò lẹ́gbẹ́. Gbogbo àwa tá à ń lọ sí Da Silva pé wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan àbí spiritual kinní kan, kò sí kankan bẹ́ẹ̀, ànù ni o.
Wallahi tá a bá lọ bí anu ni, alákọ̀ọ́kọ́ á lọ wéṣẹ̀ àsìkò. Lẹ́yìn náà wọ́n tún kó ẹ̀ṣẹ̀ fún wa. Lẹ́yìn náà á tún nù. Wọ́n bá àkídà, wọ́n bá ìmánì díẹ̀ tó wà lára wa, wọ́n gbọ́n kó lára wa. Kò sí kankan bẹ́ẹ̀. Kò sí kankan bẹ́ẹ̀. Ẹ lọ dúró ti Alukur'an àti sunna. Anabi sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bá ti sọ fún wa, ṣe bó sàṣà anabi, ṣe wọ́n sàṣì. Kí ni ìbáṣepọ̀ tí ń bẹ láàrin pé erí ń fọ́ ẹ kàbí diabẹ́tì ń ṣe ẹ́, pé kó á lọ pẹran dúdú kó lọ pẹran pípa? Kí ni relation tó wà mẹ́ tí ìbá ṣe pé ẹ ń gúnran fún kankan? Kò sọ́nà mẹ́ o. Àwa tá a jẹ́ mùsùlùmí àjàṣẹ́, àwa ní ká fura sára wa, àwa ní ká mọ ohun tá à ń ṣe. Ohun tí ànábì gbé kalẹ̀ fún wa, òun náà ní alukur'an. Ohun tí ànábì gbé kalẹ̀ fún wa, òun náà ní súnà rẹ̀. Ànábì ní taraktu fikum amrayni, òun fa àwọn nǹkan méjì kan lẹ̀ fún yín, pé gbogbo gbà tẹ́ ẹ bá ti gbámú ẹ, lan tadillu in tamassaktum bihima, tẹ́ ẹ bá ti gbá àwọn nǹkan méjì báyìí, tẹ́ ẹ bá gbámú dáadáa, ẹ nínú láéláé, ẹ nínú láéláé. Gbogbo ẹni tó bá sì ti gbé alukur'an àti súnà tó bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wallahi ẹni anu ni, anu ni, kò sí kankan, yóò nù ní, torí pé kò ní kù kankan ju ìfẹ́ ẹnu lọ. Ìròrí ara ẹ̀ ni ó máa tẹ̀lé, ìfẹ́ ẹnu ara ẹ̀ ni ó máa tẹ̀lé. Kò ní láṣáájú, torí pé aṣáájú ò ní jẹ́ alukur'an, aṣáájú ò ní jẹ́ ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó bá tó alukur'an, yóò máa tún sérí ìfẹ́ ẹnu. Tí ó bá tó hadith, yóò máa tún sérí ìfẹ́ ẹnu. Ìfẹ́ ẹnu ló fi máa darí ara ẹ̀. Àṣetọ́ ló sì máa fẹ́mi ìgbéraga sí lọ́kàn, yóò máa fẹ́mi ẹni pàtàkì sí lọ́kàn. Òun náà ò ní padà wá fúra pé eré àánú lòún wà. Bí nǹkan bá sì ti bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ ó bùkátà pé ká ṣàdúrà fún un, ká bẹ lọ́wọ́n bá fún kọ́ lọ́wọ́n bá kó lúyọ kó lè yọ náà nù. Àwọn tí ń pèpè sí rí jahannama ni Ànábì ní du'at ala abwabi jahannam, wọ́n sì pọ̀ lẹ́nì. Àwọn tó jẹ́ àwọn du'at, tó jẹ́ àwọn àfà tí wọ́n pèpè sójú ọ̀nà àánú, wallahi wọ́n pọ̀ lẹ́nì. Pàtàkì jùlọ tá a bá mú àjàṣe wa yí báyìí, àwọn àfà tí ń pèpè sójú ọ̀nà àánú, wallahi wọ́n pọ̀. Tó sì jẹ́ pé ohun táyé ń fẹ́ nìyẹn, torí pé àwa tá a jẹ́ nìyẹn tá à ń lo ayé lẹ́nì, púpọ̀ nínú ara ti bàjẹ́. Èyí ìrun kò dúró dédé, àwẹ̀ náà ò dúró dédé, ẹlẹ́bọ ló pọ̀ láàrin wa. Nígbà tá a ti ń ṣẹbọ tá a dúró dédé, kí la máa sáré sí tẹ́lẹ̀, kí ni ó máa rọ̀ wá lọ? Nǹkan ẹbọ ni, nǹkan ẹbọ ni. Ẹlòmíràn tó yẹ pé ohun tí ń ṣe àìmọ́ mójútó ìrun dédé ni, àkídà rẹ̀ lẹ́fọ̀mọ́ fún. Àwọn nǹkan sì ti pọ̀ tánàbí sallallahu alaihi wasallam tánàbí gbé kalẹ̀ fún wa, tá a lè fi ṣe ìwòsàn, tá a lè fi mójútó ara wa. Wọn ò ní pèpè síde yìí nì fún yín, wọn ò ní pèpè síde yìí nì fún yín. Donc ibi tá à ń lọ tá a fi mú àwọn àlàyé nì wá, òun náà ni pé kí ni ibadat, à ń rí ẹ̀rí fún Al-Qur'an ká tó ṣe ni. Ibadat, à ń rí ẹ̀rí fún ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam ká tó ṣe ni. Gbogbo tá a bá wá rí ẹ̀rí fún tá a bá fẹ́ ṣe ní ìjọsìn, kì í ṣe ìjọsìn, ká mọ̀ pé kí ni ànù ni tí ò lórúkọ méjì tá a lè pé ẹni tí ń ṣe ẹni ànù ni. Ihun tá à ń ṣe náà gan la ànù ni. Kálọ̀ subhanahu wa ta'ala kí ó jọ jáde kó bá wa ṣàtọ́nà gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, kó má nù wá, kó má jẹ́ kí a bá ìpèpè àṣetọ́nù lọ, kó má jẹ́ a bá ìpèpè àlìjànú lọ. Wala la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn tó sì bá gbé ìpèpè burúkú yìí báyìí dání, níbikíbi tó bá wà, láyìíká yìí tó bá wà, kí ọba dẹ́dọ̀bọ̀ Allah kó bá wa tú àṣírí wọn fáyé. Gbogbo agbára burúkú tí ń bẹ lára wọn tí wọ́n lò, kálọ̀ subhanahu wa ta'ala kó bá wa bàjẹ́. Wala la hawla wala quwwata illa billah. Kó wọlá inú kan tá a fi ń sọ̀rọ̀ yìí báyìí, gbogbo agbára kágbára tí ń bẹ níbì kan táwọn èèyàn ń lò, tí wọ́n fi ń darí àwọn èèyàn, tí wọ́n fi ń lo àwọn ẹ̀mí tó lẹ, kálọ̀ subhanahu wa ta'ala kó bá ba agbára náà jẹ́. Torí pé bóun bá ti lè gbé gbólóhùn ẹ̀ sí pé kún fàyàkùn, yóò sì jẹ́ bẹ́ẹ̀ ni. Kálọ̀ subhanahu wa ta'ala kó jọ jáde kí ó bá wa ba gbogbo àwọn ọ̀nà burúkú bẹ́ẹ̀ kó bá bàjẹ́, kó sì bá wa gbé alukur'an ga, kó bá gbé súnà Ànábì náà ga. Wala la hawla wala quwwata illa billah. Kó wá jẹ́ kí alukur'an àti súnà kó rinlẹ̀ lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa, ọlá títóbi lọ́dọ̀ rẹ̀. Ǹjẹ́ nínú àwọn àlàyé tá a wá ń bá bọ̀, òun náà ni àwọn nǹkan tó wá gbé àwọn asùlù méjì báyìí. Eléyìí náà ni ká máa fi gbogbo ìbàdà àti ká máa fi fún Allah, ká sì máa jẹ́ kó dálé lórí ohun tọ́lọ́hun sọ àti tánàbí sọ. Nínú àwọn nǹkan tó dálé lórí, nínú àwọn nǹkan tó gbé dúró, òun náà ni al-ghira. A gbọ́dọ̀ máa jowú lillah, ní tìtorí Allah, a sì gbọ́dọ̀ máa bínú ní tìtorí Allah. Ay ghiratul abdi li rabbihi la ghiratul abdi ala rabbihi. A gbọ́dọ̀ máa jowú Ọlọ́run, a gbọ́dọ̀ máa jowú ní tìtorí Allah. Bẹ́ẹ̀ kan bá lápèjúwe lálàyé tá a ṣe nísìn, táwọn èèyàn tí wọ́n ń ju nǹkan àánú fáwọn èèyàn, ká wá ṣàlàyé fáwọn èèyàn kí nǹkan nìkó máa wá dùn wá, ká máa wá jowú.
Ká gbéra sí pé àṣẹ tọ́nà bá pa ni àwọn yẹn sì ń rú òfin náà, wọ́n sì ń rú àṣẹ náà, wọ́n tẹ̀lé àṣẹ náà, ká máa jó tó kó máa dùn wá. Eléyìí náà níbẹ̀ nínú tawhidul uluhiyya, nínú àwọn kan tó gbẹdúró ni. Bákan náà ká sì máa bínú nítorí Allah subhanahu wa ta'ala. Báwọn yẹn bá ń ṣe àwọn kan tí ó dáa, kó máa fa ìbínú fún alẹ́ pé ah, ihun tọ́lọ̀ bá kọ́ làwọn yẹn ṣe ibà yìí. Torí pé bóyá bá ń ṣa ìdálẹ́gbẹ̀ẹ́ tí bá ń dùn mọ́ ọ, ó túmọ̀ sí pé ìwọ náà aláìdá ni ìwọ náà. Bẹ́ẹ̀ bá sì ń ṣa ìdálẹ́gbẹ̀ẹ́ tí ò bá tẹ́ lọ́hùn, ó túmọ̀ sí pé ẹni dáadáa ni ẹ́. Bí ò ṣe wá tẹ́ lọ́hùn, ò ní wá dákẹ́. Ó wà lọ àwọn ọ̀kan náà àwọn ìtàpù mẹ́ta tí Ànábì sọ, man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi. Ó gbìyànjú láti lè ṣàtúnṣe kí náà. Bí ò bá ṣe ṣe fábìlì sáà ni ó sọ, bí ó bá ṣe ṣe fábì kọ́lbì, fọkàn yẹn fi kórìíra pé táwọn yẹn ṣe bẹ́ẹ̀ kò já, àmọ́ agbára ò sí. Bá a bá sọ wàhálà tí ó bì yóò pọ̀ ju nǹkan tá a fẹ́ tún ṣe lọ. Kákú dá ká mọ wọn lérí ẹ̀ tí dìgbà tí Ọlọ́run bọ́ gbé fárọ́ jìde. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, a gbọ́dọ̀ máa jó nítorí Allah, a sì gbọ́dọ̀ máa bínú nítorí Allah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún anu hadith tí gbogbo àti gba hadith wa ni wọ́n jọ lérí ẹ̀ pé inna Allaha yaghar, pé Ọlọ́run ọba tí wọ́n ń jowú ni, ọba tí wọ́n ṣe kí ni, ọba tí wọ́n ń jowú ni. Wa innal mu'mina yaghar, bẹ́ẹ̀ náà bákan náà mùmíní olùgbàgbọ́ òdodo náà máa ń jowú, Ọlọ́run á máa jowú, olùgbàgbọ́ òdodo náà máa jowú. Wa ghiratullah an ya'ti al-mu'min ma harrama Allahu alayhi. Ibi tí Allah ti gbé máa jowú náà ni pé ibi tó bá sọ pé kó má dé, tó bá sọ fún mùmíní pé má dé bẹ́ẹ̀, kí mùmíní wá lọ dé bẹ́ẹ̀, pé ìmọ̀ ń fọ owó Allah subhanahu wa ta'ala, ìmọ̀ fọ Allah máa ń jowú pé ah, èmi ló yẹ kí lágbájá kó fi nǹkan báyìí fún, ó ṣe wá ń fi fẹ́ lòmíì, bó ṣe wá mọ̀ pé èmi náà mo lẹ́tọ̀ọ́ sí, kí ló dé tí wá ń fi fẹ́ lòmíì. Bí pé àwa náà bá ṣe wà tá a níyàwó, ẹ rí i pé kò ní tẹ́ wa lọ́rùn pé kí nǹkan kan wá wálé kó wá fọwọ́ fi kọ́ ìyàwó wa lọ́rùn. Kàbí gẹ́gẹ́ bí àwọn gèfèrí ṣe máa ń ṣe, wọ́n fi àwọn lẹ̀ bá lè ju bá yóò mọ kí sìyàn, ọmọ fẹ̀kẹ́ lù ẹ̀kẹ́, kàbó mọ fọwọ́ lọ́wọ́, kàbó mọ fi bàdí lù bàdí láwọn kan bẹ́ẹ̀ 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 lọ. Ẹ rí i pé àwa tá a bá jẹ́ mùmínì kò ní tẹ́ wa lọ́rùn, kó àtẹ̀ nílé fojú gbé, kò tẹ̀lé ṣeéṣe lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Allah wa máa jowú nígbà tí mùmínì bá ń ṣe ohun tí Allah ò fẹ́, tí bá dé nìkan tí Allah subhanahu wa ta'ala tí ó bá kọ̀ fún. Àwọn onímọ̀ wa ṣàlàyé fún wa pé tá a bá mú ìjó owó tí ẹrú gbọ́dọ̀ máa jó nítorí Allah, wọ́n ní inú ẹ̀ náà ni pé alla yaj'al shay'an min a'malihi wa aqwalihi li ghayrillah, náà ni pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe nǹkan èyíkéyìí nínú àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan iṣẹ́, kàbá àwọn nǹkan tó jẹ mọ́ nǹkan ọ̀rọ̀, a gbọ́dọ̀ máa fi fẹ́ lómi àyàfi Allah. Tá a bá kírun tàlláhù ni, tá a bá dùn nǹkan nítorí Allah là ń dùn, tá a bá ṣe sàrà torí ti Allah là ń ṣe. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe kàbí ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, kó máa jẹ́ kíni, kó máa jẹ́ nítorí Allah, ká má máa fi fún nǹkan mi. An yaghar ala waqti fatahu min ta'atillah. Bẹ́ẹ̀ náà bákan náà nígbà tí wọ́n bá lọ àsìkò lásán, tí wọ́n bá lọ àsìkò lásán tí yóò lọ sí di nǹkan gidi, ó yẹ kí ènìyàn náà pàápàá kó máa fa owó fún ni pé ah, ìyẹn sì lè lọ àsìkò lásán láì máa rí àǹfààní kan bẹ́ẹ̀, tó sì mọ̀ pé nú àsìkò yẹn ní ó ti kó nú àsìkò tó fẹ́ lò láyé náà nìyẹn. Torí pé falwaqt a'azzu shay'in 'ala al-muslim, nínú nǹkan tí ó lágbára tó sì ṣọ̀wọ́n lọ́dọ̀ mùmíní, òun náà ní àsìkò rẹ̀. Kálọ̀ subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé. Èyí tó ajẹ́lẹ̀ kẹta ní tó sásá bí owó tí ẹrú gbọ́dọ̀ máa jẹ nítorí Allah, òun náà ni an yaghdaba li maharimillah, òun náà ni pé ńgbà táwọn yẹn bá ń ṣe nǹkan ìwọ̀, kó sì máa bínú, kó máa ṣe kí ni, kó máa bínú gẹ́gẹ́ bí ìpèpè àlìjànú tí ó fẹ́ lọ ní Da Silva ní 13 février, ní samedi 13 février. Ẹ̀rí bí ẹ̀ bá ara wọn kan bí ó yẹ kó máa bí mùmí nínú, ẹ̀rí kó máa jẹ́ nǹkan tí yóò máa fa ìbínú fún mùmí pé ah, àwọn yẹn á ṣe ta, àwọn yẹn á ṣe di tí báyìí, àwọn yẹn á ṣe di tí báyìí. Ẹ̀rí eléyìí náà ní ń jẹ́ ká lè máa wádùn dín ní ẹ̀rí situation religieuse wa lájàṣẹ́. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀ nú wa inú àánú la wà. Àwọn tó jẹ́ àwa tá jẹ́ àfa náà, pípọ̀ nú wa náà àdúró dédé. Pípọ̀ nú wa náà tá a bá lọ tú abẹ́ wa wò, tẹlomi ju Abìjà lọ, tẹlomi ju Ògúndé lọ. Nígbà tó bá ti wá wà bẹ́ẹ̀, àwọn tá wa ń darí, báwo ni tí wọ́n ṣe fẹ́ wà? Báwo ni tí wọ́n ṣe fẹ́ wà? Nǹkan yìí báyìí ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó máa dùn wá pé ah, nǹkan wá bàjẹ́ débẹ̀. Ṣé ẹ̀sìn wá bàjẹ́ lára débẹ̀ débi pé èèyàn kan kan wá jáde? Bí èèyàn kan bá jáde tó bá lóun pèpè síbi kan, gbogbo ayé ní lọ. Ẹ wá pèpè wáàsí ní sìnkú, ẹ fẹ́ ṣe wáàsí nípa jánábà, ẹ fẹ́ ṣe wáàsí Nípa báwo ni nǹkan oṣù obìnrin, ẹ fẹ́ ṣe wáàsí nípa ọ̀rọ̀ igi, ẹ fẹ́ ṣe wáàsí nípa tawhid, ẹ rí ẹ̀ mélòó tẹ́ kà mẹ́. Ìpèpè Ọlọ́run ọba èèyàn yìí pọ̀, ẹni tọ́lọ́run bá fẹ́ náà ni ó débẹ̀, nítorí pé kì í ṣe kan tó jẹ́ ìpèpè àṣetọ́ọ̀nù. Àmọ́ ohun tó bá pé ìpèpè àṣetọ́ọ̀nù, àwọn èèyàn máa wọ́ mẹ́ ni. Ẹ̀rí pé táwọn eléégún náà bá sọ pé àwọn fẹ́ pagbo, ẹ̀rí bí yẹn ṣe máa ń wọ́ mẹ́, àti mùsùlùmí àtẹ́tí yẹn mùsùlùmí yẹn máa ń wọ́ mẹ́ ni. Kàbí kìí ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lẹ́yìn mẹ́ta yìí pé ẹ̀gbọ́n àtàbúrò wọ́n bára wọn fà kan, ẹ̀rí báyìí gbogbo ṣe kọjú mọ́ wọn. Ẹ̀rí bí àbúrò ṣe wá fẹ́ ṣe wá sí láṣálẹ́, ẹ̀rí bí wọ́n ṣe pọ̀ mẹ́ àwọn ọlọ̀tẹ̀, afẹ́ràn ọ̀tẹ̀, nǹkan ọ̀tẹ̀ náà la fẹ́ràn. Àmọ́ nǹkan tó bá jẹ́ nǹkan Ọlọ́run bá àyíbára wa mẹ́, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ó túmọ̀ sí pé wádùn dín ní wa, situation religieuse, ìgbésí ẹ̀sìn wa láwùjọ tá a wà yí báyìí, ìgbésí náà ó kù púpọ̀ káàtó. Eléyìí túmọ̀ sí pé iṣẹ́ kù fáwọn afáàtà gbọ́dọ̀ sí. Wàláhì iṣẹ́ wà, iṣẹ́ wà níbi tá a ti gbé àpilẹ̀ ṣẹ́ bẹ́ẹ̀, òun náà ni tawhid, òun náà ni tawhid tá à ń ṣàlàyé fara wa. Tawhid wa ò dúró, tawhid wa ò dúró. Ṣe bí wọ́n ti sọ̀kan bí àìjọ o, àfáà tó jẹ́ ìmáàmù tí ń kírun mọ́sálásí, irúfẹ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ pé òun ṣàdúrà ṣàdúrà lọ́wọ́, ọ̀rọ̀ àdúrà náà ò tí gbà, pé sọ́lọ́run náà sì wà lóòótọ́. Kí ìmáàmù máa sọ bẹ́ẹ̀, àfáà mọ́sálásí kó máa sọ bẹ́ẹ̀, ṣé nǹkan dáadáa lèyí ni? Bí òun bá sọ bẹ́ẹ̀, àwọn tí ń da tí àwọn tí ń kírun fún kọ́, àwọn tó wà lẹ́yìn kí làwọn fẹ́ sọ? Ṣèbí ń darí wọn sọ́nà ẹbọ ni. Ó túmọ̀ sí pé ẹni nìna gan àfáà náà gan kò sí tàwhídì lára ẹ̀. Donc a ní besoin àwa tá a jẹ́ àfáà ká máa pèpè tawhid, ká ṣàlàyé tawhid fáwọn. Ìpìlẹ̀ wa lájàṣẹ́ ò dáa, àjókòó dáadáa, ìpìlẹ̀ wa, ìpìlẹ̀ ẹ̀sìn wa ò dáa, ìpìlẹ̀ ẹ̀sìn wa ò dáa. Ẹjẹ́ àṣẹ wá sí tawhid fáwọn èèyàn, káwọn èèyàn kí ń fọra wọn mọ́, kí wọ́n dúró. Àwa àfáà tá àti dúró dáadáa, káwọn náà ká kátìrà lè tawhid, káwọn náà ká fọra wa mọ́, káwa pèpè tawhid nísìn. Tá a bá pèpè tawhid, ẹ rí i pé yóò tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe, torí fondation yẹn kò jókòó, kò sínú ọ̀pọ̀ nu family. Fondation tawhid wàláhì kò sínú ọ̀pọ̀ nu family. Náà ni ìdààmú wa fi pọ̀, náà ni wàhálà wa fi pọ̀, náà ni gbogbo àwọn kan tá a rí báyìí ó fi lè máa ṣe wá. Àwọn family tí tawhid bá wà, ìfọ̀kànbalẹ̀ máa ń jókòó síbẹ̀. Wàláhì wàláhì summa billah, gbogbo bí tí tawhid bá wà, ẹ rí pé ìfọ̀kànbalẹ̀ máa ń jókòó. Ayé bẹ̀, ẹ rí pé ìfọ̀kànbalẹ̀ máa ń wà, ìfọ̀kànbalẹ̀ máa ń wà níbi tawhid tó, níbi tí tawhid bá wà. Tawhid wà ní òdúró. Bí aláàmù kan wọlé nísìn, ó kù ṣe, kàbí kìí ṣe bẹ́ẹ̀. Bí yànmùyánmù kan tá à ń lé nísìn tí ò jáde, á ní à pé wá dára lọ bá fà, pé àfà yànmùyánmù náà ń lé, kódà bàbá pa lé títí kò jáde, àwọn tún pápò kú, àwọn tún pápò ṣe bó ṣe tóbi tó, ẹ̀jẹ̀ ò tún jáde lára ẹ̀. Àwọn wọ́nran wọ̀nran wọ́nran wọ̀nran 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 inú ẹ̀ láàmú kóra wa sí. Kálọ̀ subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa o. Iṣẹ́ wà fún wa tá a fẹ́ ṣe lájàṣẹ́ o. Iṣẹ́ wà, iṣẹ́ wà. Àwa tá a jẹ́ àfà, tá a sì jẹ́ aṣáájú mẹ́, àwùjọ o, tá a bá ṣe àwọn iṣẹ́ yìí báyìí, àwùjọ, wàláhì àwùjọ. Kì í ṣe pé kákan máa lòde pé wọ́n ń pè asóde náà láti mọ̀ pé agbájúmọ̀. Láà láà, àwọn fámìlì kọ̀ọ̀kan tẹ́ ń gbanú wọn, tẹ́ ẹ lọ ṣe wá tẹ́ ẹ lọ so igi fún wọn, tẹ́ ẹ lọ ṣe ijọ́ mẹ́ta, ijọ́ mẹ́rin, ijọ́ márùn, ijọ́ mẹ́fà, ọdún kan, 30 ọdún, 50 ans, 100 ans, gbogbo ẹ̀ náà, tẹ́ ẹ mú aṣọ, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀. Wàláhì wàláhì, ẹ̀rù jọ wájú Allah subhanahu wa ta'ala. Báwo lẹ̀sìn wọn ṣe wà? Kí lẹ ṣe lára wọn? Ẹ wojú ẹ̀. Àwọn fámìlì wà tó yẹ pé àwọn òbí wọn ti kú láyé ìmọ̀ ibi ọdún, wọn ò pín ogún ẹ̀ sọ̀rọ̀ sí. Ẹ̀yin àfáà náà gan lára nínú fámìlì yìí náà, àwọn yẹn, àwọn tó jẹ́ òbí tí yín náà pé iná ẹ̀ pín ogún. Báwo lẹ ṣe fi ápìtà àwọn ẹni ẹlẹ́ni? Ẹ sọ̀rọ̀ sáwọn kan ní nǹkan pọ̀ tó jẹ́ pé àwọn nǹkan táwọn yẹn ṣe, àmọ́ ohun tá a jẹ ìgbà yìí, gbà tó jẹ́ pé sùsì bẹ̀ owó ń jáde fún wa mẹ́, wọ́n pè wá sí gì, wọ́n pè wá sí ijọ́ mẹ́ta, wọ́n pè wá sí ijọ́ mẹ́rin, èyí tó jẹ́ business táwa ń ṣe nìyẹn. Àwa rántí pé èyí tó jẹ́ reputation, image táwọn yẹn fún wa láwùjọ ni, bẹ́ẹ̀ náà ni responsibility wa bí ó ṣe tóbi tó wájú Ọlọ́run. Àwọn fámìlì kọ̀ọ̀kan tẹ́ ń gbà, àwọn ibi kọ̀ọ̀kan, àwọn àfáàní sí wà tó yẹ pé tá bá kórúkọ wọn lájàṣẹ́, kò sẹ́ni tí ò ní mọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe rìpọ́ǹtì wájú Ọlọ́run tó bá dàlù kíámà. Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe bí ẹ́ sí, ṣèbójú ẹ̀ ká fámìlì báyìí, ṣèbó lọ́nu fámìlì báyìí, ṣèbá àdúgbò báyìí, ṣèbó mẹ́, àdúgbò báyìí náà ṣèbó mẹ́, ibi báyìí náà ṣèbó mẹ́, ṣèbí wọ́n ló jẹ́ ìmáàmù báyìí, wọ́n ló báyìí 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 báyìí, wọ́n bí ẹ léèrè. Owó tá à ń rí mẹ́ ayé, ayé lówó ní pín sí. Agbádá mélòó la fẹ́ wọ̀?
Bó wọ́ ò lè wọ́ sílẹ̀, ogun ló mú ẹ. Àwọn nǹkan ní táà ní mọ́tò ìgbà mọ́tò mẹ́rin la fẹ́ tó lójọ. Gbogbo àwọn kan ní àìmọ́ni ìmọ́ni, àìmọ́ni tawhid náà làwọn kan ní ó máa jọ nǹkan lójú wa. Wàláhì kìí ṣe kan. Ẹ̀yin náà padà pé láàrọ̀ gẹ́gẹ́ bí Al-Qur'an ṣe sọ, nígbà tí tawhid bá jókòó lára ẹ̀, tí ìmọ́ni ẹ̀ jókòó rí pé láàrọ̀ nǹkan eré ni. Ó padà rí ojú ẹ̀, yóò padà rí pé tó owó, àwọn yóò mọ owó ní nǹkan pàtàkì, ìwọ ó mọ rí ní nǹkan eré. Àwọn yóò mọ wo ilé ní nǹkan pàtàkì, ìwọ ó mọ rí ní nǹkan eré. Àwọn agbára táwọn yẹn kó káàkiri ní bàṣẹ kiri kan, àwọn yóò mọ rí ní nǹkan pàtàkì, ìwọ ó mọ rí ní nǹkan eré. Bẹ́ẹ̀ náà bákan náà, àwọn mọ́tò táwọn yẹn kó káàkiri, àwọn yóò mọ rí ní nǹkan pàtàkì, ìwọ mọ rí ní nǹkan eré, ó mọ rí láhù láhù ló mọ rí. Àmọ́ nígbà tí mọ́ni ò bá tó nǹkan, títà òhìdọ̀ òjókòó, wallahi ò lè rí bẹ́ẹ̀, ojú ò lè rí nǹkan mi lójú ó mọ rí. Wàhálà tí sì ń bá wa nìyẹn. Gbogbo àwa tá a já aṣáájú tẹnu wa kálù tó sì kádùgbò tó ká vil tó ká gbogbo tá a wà, ká mọ̀ pé bó ṣe kálù tó bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe bí wá tó. Ẹ̀yin náà Sayyidina Umar láti ìgbà tó ti gboyè lẹ́yìn ìgbà tí Abubakar kú, kì í sùn o, kì í sùn o, torí pé ó mọ̀ pé mùsùlùmí kọ̀ọ̀kan nínú ilé rẹ̀ lọ́lọ́run fi bí òun léèrè. Yóò tún jáde lálẹ́, yóò máa yan káàkiri agbolé pé kí ní ṣẹlẹ̀ lágbolé kọ̀ọ̀kan, subhanallah. So, kò sí nǹkan kan tó yẹ káwọn eléyìí ní kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, torí pé wọn ò fẹ́ nǹkan kan tí ó di wọn mọ́lẹ̀ lálẹ́ kìyàmà náà ló ṣe ṣe bẹ́ẹ̀. Àwa tá a wá jẹ́ aṣáájú ní ìsìnkú pé à ń wo gbogbo ẹ̀, gbogbo ẹ̀ bàjẹ́, àfọwọ́ owó tiwa tá a fẹ́ máa rí mbẹ̀, àǹfààní tá a fẹ́ máa rí mbẹ̀, òun náà lá máa dùn. Bá fa kan bá lòdì nísìn tí ò bá fún àwọn àfa ẹgbẹ́ ẹ̀ rí pé lábẹ̀rẹ̀ sí máa kùnrin á pé àfa lágbájá ńgbà tó ń lòdì ẹ o, òun náà ó ṣe lè má fún wọn lówó, ó ṣe lè kó gbowó sápò, ohun tó máa rán nìyẹn. Àmọ́ kí àfa sọ̀sọ̀ kí sọ̀kan bẹ̀, kò sẹ́ni tí ó sọ sí. Kàbí kí àfa kó tẹ̀ bọ́ ànábì gan lára, kò sẹ́ni tí ó sọ sí. Ká mọ̀ pé bí a bá ṣe gbajúmọ̀ tó láwùjọ tá a wà, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe bí wá tó o, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe bí wá tó o. Ẹja tóra wa ṣe o, ẹja jowú fún Allah. Ohun táwọn yẹn bá ń ṣe tí ò bá da, ẹja kọ̀ fún wọn. Ohun táwọn yẹn bá ń ṣe tí ò da, ẹja ti torí ẹ̀ka bínú. Àwọn Yẹ̀húdí, àwọn Nàsárà, kí ló dé tí Allah fi bínú sí wọn tó fi dẹni èpè, táwọn kan dẹ tí wọ́n dẹni tí Allah bínú sí? Kẹ́ẹ̀nù la yatanahawna an munkarin fa'aluhu wala bi'sa ma kanu ya'malun. Wọn yìí rí àìdá káwọn ṣàìdá láàrin ra wọn kó kọ̀ fara wọn, wọn dákẹ́ lérí ẹni. Èyí nìyẹn làwọn náà ṣe léni. Bẹ́lẹ̀ bá dìde yóò ní pé òun ti gba wáyìí, bólé náà bá dìde òun ti gba wáyìí, á pé à pé kinní kan mímọ̀ ni ilmu ladunni ni Ọlọ́run ti bùn òun ní mímọ̀. Bí ẹ̀kan náà dé nísìn yóò sọ pé tó ọtí ń tẹ́lẹ̀ mọ́ mú ní bẹ́ẹ̀ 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 lọ. Kálọ̀ kó ṣamọ̀nà wa. Ǹjẹ́ lédè àwọn kan tí a ń ṣàlàyé tó gbé àwọn ìpìlẹ̀ méjì ti tàwíìdì tó gbé dúró yìí báyìí, lẹ́yìn èyí tó jẹ́ owó àti ìbínú tìtorí Allah, òun náà ni pé àdúà, àdúà ṣíṣe, huwa ifradullahi ta'ala wahdahu bid-du'a. Òun náà ni pé a kì í rawọ́ rẹ̀ bẹ̀ sí yàn kan, a kì í tẹ́wọ́ síwájú yàn kan, a kì í tọrọ kankan lọ́dọ̀ yàn kan, àyàfi ọ̀dọ̀ ta ni? Àyàfi ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Lérí gbogbo nǹkan tá a bá fẹ́ tọrọ, Allah nìkan ni. Àdúà sì ní huwa talabul abdu min rabbihi ma yahtajuhu min umuri dinihi wa dunya. Àdúà òun náà ni ohun tí ẹrú máa tọrọ lọ́dọ̀ ọba rẹ̀ nínú àwọn nǹkan tó bùkátà, nínú àwọn bùkátà ẹ̀sìn ni àbáwọn bùkátà ọ̀rọ̀ àlámọ̀rí ayé rẹ̀. Wa fi du'a ma'ani azima. Tá a bá sọ àdúà, ó ní àwọn ìtumọ̀ kan tó tún fẹ̀, tó tún gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Òun náà ni izharu al-iftiqari ila Allahi ta'ala. Òun náà ni kí ẹ ṣàfihàn pé Olúwa ò lágbára kan àyàfi Allah. Náà ni pé òun ò lè dá nǹkan kan ṣe fara tòun bá lọ́wọ́ bá ṣe. Ó fi ìfìtìkọ́, ó fi tálákà rẹ̀ fi hàn, ó tó àṣírí rẹ̀ fún Allah pé tó ìrẹ́ Ọlọ́run rẹ ló lè ṣe o, tó o bá ṣe o kò sẹ́yìn kan tó lè ṣe o. Bẹ́ẹ̀ náà bákan náà, watabarru minal hawli wal quwwa, kéèyàn sì wá fi hàn pé tó Olúwa ò lọ́gbọ́n kan, kò sí lágbára kan àyàfi ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala. Wa du'a simatul ubudiyya wa istish'ar adilla al-bashariyya. Ǹjẹ́ ò ká lọ mọ̀ àdúrà ṣíṣe ń jẹ́ kí ìbáná pé ń jẹ́ ìmọ̀ ṣàfihàn ẹrú fún Allah pé ẹni yẹpẹrẹ lòun, pé ẹni tí ó jẹ́ pé bá lọ́wọ́ bá ṣàgbéga, bá lọ́wọ́ bá ṣe ohun tó ń fẹ́, òun ò lè dá nǹkan kan ṣe. Mọ́nà pé kí ẹ máa tọrọ nǹkan lọ́dọ̀ Allah, Èèyàn ń fi kékeré ẹni mọ́nà pé bí èèyàn ò ṣe lè dá nǹkan ṣe tèèyàn, èèyàn fi ń hàn ni. Náà ló fi jẹ́ pé bẹ́ẹ̀ ọba wa ṣàdúrà, bẹ́ẹ̀ ọba tọrọ kan lọ́dọ̀ Allah, Allah máa ń bínú. Látara pé kí ni ó dàbí pé ìjọra ẹni lójú. Tó o bá tọrọ kan lọ́dọ̀ Allah, ó dà pé òun jọra ẹ lójú, ó fẹ́ràn pé òun ò bùkátà ọba náà, ó fẹ́ yẹpẹrẹ ara fún Allah. Bẹ́ẹ̀ bá ń tọrọ kan lọ́dọ̀ ẹ̀, inú ẹ̀ àmọ́ pé ìmọ̀ tọrọ ni ó ń yẹpẹrẹ ara sọ́dọ̀ Allah ni. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ láàrin àwọn ènìyàn, orí ẹ̀ lè ṣe sọ pé fún mi, ó tún dọ̀là sọ fún mi, ó dọ̀tún lọ sọ fún mi, òun náà ti mọ̀ rí pé òun ti jù ẹ lọ, ìwọ náà mọ̀ rí pé eléyìí ti jù òun náà lọ. Ẹ ìmọ̀ sọ fún mi fún mi ni, ìwọ náà ti kọ́kọ́ gbà lọ́kàn rẹ pé eléyìí bá ó ṣe kí ni, ó ní jù mí lọ lọ ṣe ń tọrọ lọ́dọ̀ ẹ̀. Ń tọ́ lọ bùkátà nìyẹn. Kò mọ̀ pé tó ọba tó yẹ pé ọba tí wọ́n ń pèsè ni, ọ̀dọ̀ ẹ̀ náà lè sì gbé lè tọrọ, òun náà ló sì lè ṣe kó yẹpẹrẹ rẹ fún Allah subhanahu wa ta'ala. Òun náà ni tí a ń pè ní àdúrà. Bákan nínú àwọn kan tó gbé tawhidul uluhiyya dúró, òun náà ni àṣàfáà. Òun náà ni kí ni àṣàfáà. Àwọn onímọ̀ ṣàlàyé fún wa pé hiya rafu hajatil mashfu'u lahu ila Allahi bidu'ai shafi. Òun náà ni pé kéèyàn mọ́nà pé kéèyàn ṣe ṣàfáà, kéèyàn ṣìpẹ̀ ẹni, kéèyàn mọ́nà pé kéèyàn gbáwájú ṣìpẹ̀ ẹni lérí àlámọ̀rí kan. Ẹ̀rí lápèjúwe, èèyàn mẹ́ni rè kan, pé èèyàn rí pé ó ní gbìyànjú jù òun lọ, ó mójútó ẹ̀sìn jù òun lọ, ìmọ̀ ń ṣàdúrà jù òun lọ, ìmọ̀ ń kíkúra jù òun lọ, kó á lọ bá pé tó a kó ṣàdúrà, kó bá wa, kó má gbàgbé ẹnu àdúrà. Ìsìlámù lòdì sí. Òun ṣe ṣàfáà nìyẹn fẹ́ni tó bá wà láyé. Ìyẹn ṣe ṣàfáà fẹ́ni tó bá ti kú o. Pé kò sọ pé ṣéwù lágbájá wọ́n gbàgbé mi o, pé òun fẹ́ kan báyìí o, bá ń sọ fọ́lọ́run o, ó ti ń ṣẹbọ nìyẹn o. Ṣùgbọ́n ẹni tó wà láyé tí wọ́n rí tóun náà rí ẹ, o lè lọ bá pé ah, kó òun tọrọ kan báyìí, tí bá ń ṣàdúrà kó má gbàgbé òun, kò sí láì fi mẹ́. Islam gba yìí ni wọlé. Ṣùgbọ́n tó bá ti kú, kó máa sọ fún ránṣẹ́ pé kó má gbàgbé ẹ o, pé nǹkan báyìí, nǹkan báyìí, òun wá nǹkan báyìí o, wọ́n ṣe tọ́lọ́run sì wá bẹ́ẹ̀, ó ti ń ṣẹbọ. Ó ti ṣe kí ni, ó ti ń ṣẹbọ. Bẹ́ẹ̀ náà bákan nínú àwọn nǹkan tó gbé tawhidul uluhiyya ìgbà ìdúró, òun náà ni àtàwásùl. Òun náà ni ká máa wá tẹ̀gùn. Àtẹ̀gùn táwọn wáyé báyìí, ká máa wá tẹ̀gùn pẹ̀lú lérí ọ̀nà tí ó da, àtẹ̀gùn pẹ̀lú àdúà, pẹ̀lú ìmọ̀ tọrọ kan lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, kàbí ìmọ̀ ṣe àfitìsíwájú àwọn kankan, gẹ́gẹ́ pé kí wọ́n gbàwẹ̀, kí wọ́n sọ pé tó ìrọ̀lọ́run wọlá àwẹ̀ báyìí tí mo gbà bá ń ṣe kan báyìí, kàbí kí wọ́n ṣe sàárà wọlá sàárà báyìí tí mo ṣe bá ń ṣe kan báyìí, kàbí kí wọ́n yẹn náfìlà wọlá náfìlà báyìí tí mo ṣe bá ń ṣe kan báyìí, kàbí kí wọ́n ti ṣiṣẹ́ olóore kan kalẹ̀, kí wọ́n wá torí pé à olówó àánú fi kúkú kan, olóògùn ní bùkátà kan, kó wá sọ pé ìrọ̀lọ́run tó bá jẹ́ nítorí ẹ̀ náà mo fi ṣe kan báyìí lásìkò báyìí o, bẹ́ẹ̀ mi náà ṣe kan báyìí, Ọlọ́run á sì mọ̀ ṣe. Tàwásùlù yẹn Islam ṣe kí ni, Islam ó gbà wọlé léyìí tí a gbà wọlé ni. Ṣùgbọ́n àwọn tàwásùlù kan wà tí Islam ò gbà wọlé o, òun náà gẹ́gẹ́ bí ìta ti sọ ẹni tó ti kú, kó máa lọ sọ pé Ṣéwù Ibrahim Elias, àpé mi bímọ o, láti bí ọdún 8 lèmi pẹ̀lú ìyàwó mi ti wá àbímọ o, kò sí ọmọ fún Agisna, Agisna ó ti ń ṣẹbọ, ó ti ń ṣẹbọ. Kàbí kó máa sọ pé à ń fọlá ànábì fi tọrọ pé Ọlọ́run wọlá ànábì, kí ló kàn wọ́n pẹ̀lú wọlá ànábì? Ànábì lọ́lẹ̀, Ọlọ́run ò ṣàìṣọlá fún wọn náà. Ìgbà tánábì bá wà láyé, o lè lọ bá ànábì pé tó ìrẹ́ ànábì, gẹ́gẹ́ bí àwọn sàhábà náà máa lọ bá ànábì pé ṣàdúrà báyìí fún wa, ṣàdúrà, gẹ́gẹ́ bí arábìnrin tó lọ bá ànábì pé ìrẹ́ ànábì sallallahu alayhi wa sallam, torí pé arábìnrin náà àrùn àìsàn kan wà lára ẹ̀ tí ó dàbí àdíngbè epilepsy tí máa ń la mọ́lẹ̀. Arábìnrin náà wà lọ bá ànábì pé kánábì kó ṣàdúrà fún un, ẹ̀rí pé káìsàn náà kó lọ, kọ́lọ́run kó bá òun kásẹ̀ àìsàn náà kó, torí pé òun ti lògùn lògùn títí kò lọ. Ànábì à ń sọ fún arábìnrin náà pé ìrẹ́ arábìnrin báyìí, àìsàn tí ń ṣe ibà tó bá sì lọ ṣe sùúrù yóò ṣe sábà bí àlùjánnà fún wọn. Arábìnrin bá sọ bá jẹ́ bẹ́ẹ̀ tó ìrẹ́ ànábì bá ń ṣàdúrà, nítorí pé bí nǹkan náà bá là mí mọ́lẹ̀ báyìí, ìmọ̀ ń tú aṣọ lára mi, káṣọ mọ̀mọ́ tó lára mi mọ́. Ànábì wá ṣàdúrà pé kí aṣọ mọ̀mọ́ tó lára ẹ̀ mọ́. Gbogbo àtà àìsàn náà bá wá ń ṣe arábìnrin náà títí ó fi kú, aṣọ ò tó lára ẹ̀ mọ́. Aṣọ ṣe kí aṣọ ò tó lára. Ọ̀rọ̀ yìí báyìí tá a sọ yóò padà wá bí àwọn ọ̀rọ̀ míì o, tá a wá ṣàlàyé ẹ̀ fara wa nípa pé àwọn èèyàn rò pé nígbà tá àìsàn bá ti ń ṣe ẹ́ dandan náà kò ní wòsàn. Rárá, ẹlòmíràn akọ àìsàn mọ́ láti bí ọjọ́ àìsàn náà bá ti bá àwọn Ọlọ́run bá ti kọ́ pé kò ní ní wòsàn, torí pé àìsàn yẹn ó súnmọ́ ká rí pé tó iṣẹ́ tí ń ṣe iṣẹ́ ò tó nǹkan, àmọ́ bá a bá fa àìsàn yìí síwájú fún yóò lè jẹ́ sábàbí fún tó fi rà àlùjánnà wọ̀. Ṣùgbọ́n tá a bá dáadáa tá a fa àìsàn sí lára àti lè wà àlùjánnà yóò nira fún. Ọlọ́run ló mọ bí ṣe ń tò ètò ẹ̀.
Kì í ṣe gbogbo àrùn náà lèèyàn sọ pé yẹn gbọ́dọ̀ rí ìwòsàn fún. Rárá, ẹlòmíà ńgbà tá a ti kọ àrùn náà mọ́, àrùn náà láti kọ́ kóun náà ló ṣokùnfà ní òfin lọ. Ọlọ́run sì Ọlọ́run ọba tó mọ ohun tó pamọ́ tó sì mọ ti ń bẹ ní kọ̀kọ̀, ó máa ju wa lọ. Àwọn ní ká gbìyànjú lérí ẹ̀ tó bá wà mọ̀ṣúrùn. Ǹjẹ́ ká máa ṣe tàwásùl pé à ń fọlá ànábì tọrọ ní? Rárá o, bá ànábì wà láyé á tọrọ, á lọ bá pé kó ṣàdúrà fún wa. Ṣùgbọ́n bàtà ànábì ti kú, kò sí ohun tó kàn wá. Á máa ṣàṣàlátù fún ànábì. Bàbá ṣàṣàlátù fún yóò máa jẹ́ oríire fáwa náà. Torí pé man salla alayya sallallahu alayhi ashra, ẹni tó bá ṣàṣàlátù kan fún ànábì, Ọlọ́run ṣe mẹ́wàá fún un náà. Àṣàlátù tọ́lọ́run bá ṣe fún wa náà ní kí ìkẹ́ àánú Ọlọ́run bá yóò máa jẹ́ tiwa ni. Ibi tí àánú Ọlọ́run bá sì ti wà, ẹ̀rí yóò máa gbèrú. Ẹni tí ò rọmọ bí yóò bímọ, ẹni tí ò ríṣẹ́ yóò ríṣẹ́, ẹni tọ́lọ́run bá fẹ́ríjì yóò fẹ́ríjì. Tó àánú Ọlọ́run bá ti wà níbi kankan, gbígbàdúrà ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run máa gbàdúrà ẹni bẹ́ẹ̀ nígbà tó bá ti ń ṣàṣàlátù fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Náà ló fi jẹ́ gbogbo àtà bá fẹ́ ṣàdúrà, ká má máa lórí àdúrà wa lẹ́ẹ̀kan náà, ká kọ́kọ́ máa dúpẹ́, ká máa sọ Alhamdulillah, kàbí ká ka Suratul Fatiha, lẹ́yìn náà ká ka Salatul Ibrahimiyya, ká fi ṣe sàlátù Ànábì, ká wá tọrọ nǹkan tá à ń fẹ́. Tá a bá tún tọrọ bù ṣe, ká tún dúpẹ́ fún Allah, ká fi Salatul Ibrahimiyya ká fi gbáǹdì. Tó bá ti wà láàrin méjì ni Allah subhanahu wa ta'ala tètè máa ń gbà, torí pé àánú Ọlọ́run bá ti wà mẹ́ nígbà tá a bá ṣe àsàlátù fún Ànábì. Ànábì lọ́lá rẹ̀, Ànábì á máa ṣàṣàlátù fún, yóò fi máa jẹ́ olóríire fún wa. Wọn á sọ pé Ọlọ́run wọlá Ànábì, Ànábì lọ́lá tiẹ̀ lọ́tọ̀. Ìwọ iṣẹ́ tó ṣe náà ni kò fi tọrọ. Ṣùgbọ́n ká máa ṣe tàwásùl pé wọlá Ànábì, kàbí bìjáhì nàbí, kàbí fadìlì nàbí, kàbí bìjáhì ṣéhù Tìjání, kàbí ṣéhù kìíní kan, kàbí kìíní kan, kìíní kan. Eléyìí ni kò bá òfin Ìsìlámù mu. Kò bá òfin Ìsìlámù mu. Èyí tó bá òfin Ìsìlámù náà láti ṣàlàyé fara wa ni. Kí ọba dẹ́dàá bá Allah kó ṣe dáadáa fún wa. Ọ̀rọ̀ sì máa wáyé lérí àwọn nǹkan yìí báyìí tí a mẹ́nubà díẹ̀ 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 yìí báyìí o. Bẹ́ẹ̀ náà bákan náà, nínú àwọn nǹkan tó gbé tawhida uluhiyya dúró, òun náà ni alhalfu. Tá a bá fẹ́ búra, a kì í fi kan mi fi búra o, Allahu la fi búra. A kì í fi ṣéwù fi búra pé ṣéwù Ilyas mo fi búra fún ẹ, rárá o. Kàbí kì í ṣe bẹ́ẹ̀, ṣéwù Ahmadu Tijani òun mo fi búra fún ẹ. Kàbí kì í ṣe bẹ́ẹ̀, mo fi Sheikh Salih Uthaymin mo fi búra fún ọ. Kàbí mo fi Sheikh Ibn Baz mo fi búra fún ọ. Kàbí kì í ṣe bẹ́ẹ̀, ká tẹ̀sẹ̀ pé náà tó tún wà láyé náà àwọn àfáà wa ìmáàmù wa, ká sọ pé mo fi àfáà wa ìmáàmù wa Huzaifa mo fi búra fún ọ. Ó ń tara ẹ̀ jẹ ni o, sọkísọ ló ń sọ, ìṣesíkúṣe ló sì ń ṣe. Ìmáàmù ò ní kọ́ máa forúkọ tó ń fi búra, wọ́n ló ń sọ wọ́n nǹkan òye. Allahu la fi búra. Bí ìbúra bá fẹ́ kan, ó sọ wàláhì. Ó sọ wàláhì, fi Allah fi búra. Kàbí tó bá fẹ́ fi ohun tí Allah dá fi búra pé mo fi ọba tó ní Káàbà mo fi búra, mo fi ọba tó dé èdè náà mo fi búra. Gẹ́gẹ́ bí Ànábì ní wọ́n sọ pé walladhi nafsi biyadihi, pé mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ mo fi búra. Allahu la fi búra, kì í fi kàmí fi búra o. Lànà bí sọ wá pé man khalafa bi ghayrillah faqad ashraka. Pé ẹnikẹ́ni tó bá fi kàmí fi búra lẹ́yìn Allah, ó ti ṣẹbọ o. Àwọn tá a mọ̀ sọ pé sápátá ni, pé àyínú mi fi búra, ilẹ̀ tí wọ́sùn mo fi búra fún ẹ báyìí, ẹbọ ni o. Kàbí kìí ṣe bẹ́ẹ̀ tí n bá purọ́ fún kí mọ́tò gbá mi, kàbí kìí ṣe bẹ́ẹ̀ kó wá lọ sọ pé ògún ni kó wá mú kó máa lọ látítì, kàbí kìí ṣe kó lọ gbé ọ̀bẹ jáde pé à tóun bá purọ́ fún ọ̀bẹ ni kó gún òun, ikú ọ̀bẹ ni kóun kú, kó máa lọ lá ọ̀bẹ. Kàbí kìí ṣe kó ní kó gbé bàtà wá pé tóun bá purọ́ fún kinní kan, títì ni kóun jẹrà sí, kó má ro kòtò òun. Kí ni gbogbo kan yẹn? Tó bá sínú ẹ̀sìn, á mọ̀ pé ò sínú ẹ̀sìn, ó wà nínú wọ́nranwọ́nran. Àmọ́ gbà tó ti wà nínú ẹ̀sìn, kí ló kẹ́ pẹ̀lú gbogbo eléyìí ni? Tó bá fẹ́ fi Allah fi búra, fi Allah fi búra. Sọ wallahi, bí yẹn bá gbé ẹ gbọ́, alhamdulillah, bí yẹn bá gbé ẹ gbọ́, fi lẹ̀. Kì í ṣe dandan kí yẹn gbà yẹn gbọ́. O lè gbé pọ̀tábù dání bá, ó sọ fún yẹn pé pọ̀tábù mo gbé dání, yóò sọ pé pọ̀tábù kọ́ ló gbé dání. Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún fẹ́ ṣe? O gbé pọ̀tábù dání, pọ̀tábù ló wà lọ́wọ́ ẹ̀ báyìí, ó sọ pé pọ̀tábù ní pọ̀tábù kọ́. Kí ló tún fẹ́ ṣe? Ó ṣe sùúrù ẹ̀ náà nígbà tí wọ́n ti fi Allah fi búra, tó bá fẹ́ gbẹ gbọ́ kó gbẹ gbọ́, tí ó bá sì fẹ́ gbẹ gbọ́ gbọ́ dáadáa. Kálọ̀ kó ṣe dáadáa fún wa. Ǹjẹ́ eléyìí náà ni ibi tí a dọ̀rọ̀ wa dúró sí. Ṣùgbọ́n ká tó lè máa lọ nínú àwọn kan tí ó tún sásábẹ́ tawhidul uluhiyya báyìí, òun náà ni at-tasmiya, òun náà ni bismillah, ìmá sọ bismillah lẹ́yìn gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Ó bá fẹ́ jẹun bismillah, ó bá fẹ́ wọ̀ká bismillah, ó bá fẹ́ jáde bismillah, ó bá padà wọlé bismillah. Tá a bá sọ bismillah yẹn, àwọn àdúrà mi tún máa ń tẹ̀lé àwọn mi o. Ṣùgbọ́n tí a bá fẹ́ jẹun, tó bá sọ bismillah, ó ti dúró náà nìyẹn. Tó bá sì fẹ́ wọ̀ká bismillah, Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'is. Ó bá fẹ́ jáde náà, bismillah tawakkaltu ala Allah wala. Don bismillah máa wà wájú gbogbo nǹkan.
Donc kí ẹ̀ máa forúkọ Ọlọ́run bá síwájú, ó bá fẹ́ dún náà, ó sọ bísímìlá, ó wá sọ Allahu Akbar, ó sì dún kan tó bá fẹ́ dún ẹ̀hẹ́n. Donc bísímìlá kó máa ṣáájú gbogbo nǹkan, ká máa forúkọ Allah síwájú gbogbo nǹkan. Bẹ́ẹ̀ náà bákan náà, tá a bá fẹ́ bọ́ra nínú ilé, gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ fún wa, Ànábì ní asatr bayna awrati bani Adam wa ayunil jinn, pé èyí tó jẹ́ ìgàgá láàrin hòhò wa sí hòhò àwọn jínù, òun náà ni pé nígbà tá a bá fẹ́ bọ́ra ká sọ bísímìlá. Tá a bá sọ bísímìlá kó tó di pé a bọ́ra, wọ́n wà mẹ́wọ̀n ní hòhò wa. Àmọ́ tá a bá sọ bísímìlá, wọ́n rí hòhò wa. Tó bísímìlá yẹn agbára kan ní lọ́tọ̀ tí Allah subhanahu wa ta'ala tó fún wa. Ǹjẹ́ ká máa ṣe tẹ́símíyà lérí gbogbo àwọn ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa kàbí àwọn ìbẹ̀rẹ̀ iṣẹ́ wa bẹ́ẹ̀ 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 lọ. Ká má forúkọ kan mí síwájú o, ká má sọ lórúkọ Ọbàtálá kàbí lórúkọ kẹ́bí àwọn ẹlẹ́sìn mìíràn, pé lórúkọ Jésù, kàbí kìí ṣe bẹ́ẹ̀ àlọ́mí láwọn tí wọ́n wà pẹ̀lú kẹ́ńsì, pẹ̀lú lórúkọ kẹ́ńsì kàbí lórúkọ lórúkọ nínú àwa tá a pera mùsùlùmí náà, ẹlòmíì sọ lórúkọ Elias, lórúkọ Elias, lórúkọ Sheikh Elias, kìíní kan bẹ́ẹ̀ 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 lọ. Ìwíkúwìí ni o, ìsọkísọ sì ni tí nǹkan ọba yé ni, bí ṣe máa ń rí náà ní kálọ̀ kó jẹ́ kí ó yé nìkọ̀ọ̀kan wa, kí ó sì ṣamọ̀nà wa, kó má ṣe wá lẹ́ni àánú. Wala la hawla wala quwwata illa billah. Bákan náà léyìí tó jẹ́ ìkẹyìn náà àwọn kan tó gbé tawhidul uluhiyya dúró, òun náà ní an-nadhr. Tí a bá fẹ́ ṣe ìlérí, kí a máa ṣe ìlérí nítorí Allah, lérí kan tí ó bá òfin. Àwọn onímọ̀ ṣàlàyé fún wa pé huwa ilzamu Muslim nafsa al-qiyam bi ibadatillah. Òun náà ní kí mùsùlùmí kó la ìjọsìn kan, kó la bọ̀ rẹ̀ lọ́rùn ní nǹkan tí Ọlọ́run là bọ̀ rẹ̀ lọ́rùn. Lápèjú kó sọ pé tó ìrẹ́ Ọlọ́run tó bá ṣe nǹkan báyìí fún mi, á pé ọmọbìnrin báyìí, èmi náà ló ń pé kí n fẹ́. Ah, Ọlọ́run tó bá sì lọ jẹ́ kó jẹ́wọ́ fún mi, ń gbà oṣù kan fi dúpẹ́ fún Ọlọ́run. Ah, tó bá lọ sọ, tó bá lọ jẹ́wọ́ tó fẹ́, máa pé o ti jẹ gbèsè àwọn oṣù kan. Òun náà la pè ní nazuru. Ìlérí tí wọn náà ṣe, ó fi ìjọsìn kan, ó sọ́dọ̀rọ̀ yàn má rẹ̀ lọ́wọ́. Ó ṣe kí ó sọ ìjọsìn kan, ó sọ́dọ̀rọ̀ yàn má rẹ̀ lọ́wọ́. Kàbí kìí ṣe wọ́n sọ pé ìrẹ́ Ọlọ́run, mò ń wá màṣẹ báyìí, mò ń wá nǹkan báyìí. Tó bá sì lọ ṣe fún, tó bá yẹ pé màṣẹ náà bá lọ bọ́ sí mi lọ́wọ́, ìrẹ́ Ọlọ́run, ń pa màálù kan, ń fi dúpẹ́ fún Ọlọ́run. Tọ́lọ̀ bá lọ ṣe kí náà fún màálù yẹn ti di ọ̀rọ̀ yẹn fún ọ. Torí pé ká dùn nǹkan ìbáàdà ni. Ìwọ náà ló fi ìbáàdà yẹn lọ sọ́dọ̀ ọ̀rọ̀ yẹn má rẹ̀ lọ́wọ́. Lọ gbogbo alẹ́ yìí ni ká máa ṣe nítorí Allah, ká má máa ṣèlérí fún nǹkan míì pé lápèjúwe, ọwọ́ lọ́dọ̀ bàbá kàbí kìtẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á sọ pé tí Ọlọ́run bá lọ ṣe tí nǹkan báyìí báyìí bá lọ bọ́ sí o, òun ó pẹran, òun fi dúpẹ́ fún Ògún, kàbó òun pẹran, òun fi dúpẹ́ fún Kẹ́ńsì, kàbó lọ dúpẹ́ fún Trump, kàbí òun ó pẹran, òun fi dúpẹ́ fún Shehu Elias, kàbí ṣe òun fi dúpẹ́ fún ẹnu àwọn ṣé wo ló tún ti lọ. Ẹ̀hẹ́, donc òun dúpẹ́ fún kíní gba lágbájá tí ì ṣe Allah subhanahu wa ta'ala. Eléyìí ni haramu ni, ẹbọ ni. À ń ṣe ìlérí nítorí Allah subhanahu wa ta'ala nìkan ni. Ká Allah subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé jù bẹ́ẹ̀ lọ. Àwọn onímọ̀ wa ṣàlàyé fún wa pé wa khulasatul qawl fi tawhid al-uluhiyya, lọ́rọ̀ àkójọ lérí tawhid al-uluhiyya tá a ṣàlàyé, an yughniya al-muslim bi ibadatillah an ibadati ma siwa. Òun náà ní kí mùsùlùmí kó ṣọ́ra, kó má sìn nǹkan míì àyàfi Allah. Gbogbo tí bá ti jẹ́ ìbádà, kó má fi fún kankan, Allah nìkan la fi ìbádà fún. Wa bi mahabbatihi an mahabbati ma siwa. Kò sì gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ kankan kó ṣáájú ìfẹ́ Allah subhanahu wa ta'ala. Kò sì gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ kankan kó ṣáájú ìfẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, wa bi khashiyatihi, khashiyati ma siwa. Kò sì gbọ́dọ̀ máa bẹ̀rù kankan, kó máa gbé ìbẹ̀rù kankan síwájú ìbẹ̀rù Allah. Ìbẹ̀rù Allah ní àkọ́kọ́, gbogbo ètò kún wá lẹ́yìn ẹni kò gbọ́dọ̀ máa bẹ̀rù kankan àyàfi Allah. Wa bi ta'atihi an ta'ati ma siwa. Bí àṣẹ Allah bá sì ti wà ńlẹ̀, kò sáṣẹ yẹn kan tá tún tẹ̀lé mọ́ o. Bálọ̀ bá ti pàṣẹ, ma kana li mu'minin wala li mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyar. Ẹ̀rí bí Allah bá ti pinnu, bí àṣẹ Allah bá ti wà ńlẹ̀, kò sáṣẹ kan tá ń tẹ̀lé mọ́ o. Kò sáṣẹ ìmáàmù mọ́ o. Kò sáṣẹ dàdá ni mọ́ o. Kò sáṣẹ àwọn òbí mọ́ o. Kò sáṣẹ àfáà ẹni mọ́ o. Bí àṣẹ Allah bá ti wà ńlẹ̀, kò sáṣẹ kan tá tún tẹ̀lé mọ́. Fala yaj'al lillahi nidda. A gbọ́dọ̀ máa wá akẹgbẹ́ fún Allah subhanahu wa ta'ala níbi ìbádà. A gbọ́dọ̀ máa wá akẹgbẹ́ fún níbi ìfẹ́. A gbọ́dọ̀ máa wá akẹgbẹ́ fún níbi pé ká bẹ̀rù yàn. A gbọ́dọ̀ máa wá akẹgbẹ́ fún níbi pé ká ṣe kíni, ká máa tẹ̀lé yàn. Ẹ̀rí, fala yaj'al lillahi niddan fi qasdin wala hubbin wala khawfin wala raja wala lafz wala half wala nadhr.
Ǹjẹ́ o, a gbọ́dọ̀ máa wá akẹgbẹ́ fún Allah níbi èròǹgbà wa, níbi ìfẹ́ tá a ní, níbi ìbẹ̀rù, níbi ìrankàn, níbi gbólóhùn tó máa jáde lẹ́nu wa, níbi ká máa búra tàbí níbi ìlérí wa tá a máa ṣe. Kí Allah subhanahu wa ta'ala kí ó fún wa ní àgbọ́yé jù báyìí lọ, kí ó sì kàwá káwọn tó máa gbọ́rọ̀ tó sì máa tẹ̀lé. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Ibi tá a gbó sí ni tá a fi máa pàdé ní ọjọ́ lèdí tí mọ̀, tá a máa wá ṣàlẹ̀ fún wa nípa tawhid al-asma wa sifat. Àwa ṣàdúrà fún gbogbo àwọn mọ́bùrọ̀ Ad-Dawli TV tí wọ́n gbìyànjú lọ́pọ̀lọpọ̀, kálọ̀ bá wa kún wọn lọ́wọ́, kí ó sì ṣe iléeṣẹ́ wọn ní iṣẹ́ tí ó máa gbé súnà ga, kó máa ṣe iléeṣẹ́ wọn tí ó máa gbé bídíà ga. Gbogbo ọ̀nà tí bídíà wọn gbà tí ó fi wọ agbolé wọn, kálọ̀ subhanahu wa ta'ala má jẹ́ wọ bẹ̀. Wala la hawla wala quwwata illa billah. Torí wọ́n ní ẹṣin tó kú ló kọjá eré, èyí tí ó tún kú, eré kù lẹ́sẹ̀, èyí tí wọ́n ṣe láàrí ìbáyìí, kálọ̀ má jẹ́ wọ́n rí àpadà sí burú, kó sì má jẹ́ káwa náà kára padà sí burú. Kìtàbù wa súnà ìbáyìí, kálọ̀ subhanahu wa ta'ala kó fi rọ̀ wá lọ́rùn, kó sì jẹ́ ká máa polongo ẹ̀. Ibikíbi tá a bá sì ń polongo ẹ̀ sí, kálọ̀ jẹ́ kó máa gbà, kó máa múlẹ̀, kó jọjà kó máa múlẹ̀. Gbogbo àtà bá ti ń pèpè tawhid, tá à ń pèpè kìtàbù wa súnà, kálọ̀ jẹ́ máa múlẹ̀, jẹ́ máa múlẹ̀, jẹ́ kí kìtàbù wa súnà ní kó gbalẹ̀. Wala la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn tó kìyàn kálọ̀ kó bá a pa náà, kó bá a pa náà. Gbogbo ibi tó lè ti jòdè, kálọ̀ kó bá a pa náà, kálọ̀ kó bá a pa náà, kálọ̀ kó bá a pa náà. Wala la hawla wala quwwata illa billah. Wala la hawla wala quwwata illa billah. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.